Ẹ káàsán o, gbogbo ilé. A kú dédé àsìkò yìí níbi gbogbo tí a bá ti ní àǹfààní àti máa gbọ́ mi ní ọ̀sán yìí. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kí ọmọdé, bẹ́ẹ̀ sì ni mo kí àgbà. Èyí ni ìròyìn ojoojúmọ́ tí a máa ń mú wá sí etí ìgbọ́ yín láti ilé ìkànnì Àrólé Baba 1010 TV. Orúkọ mi ni Adéṣọlá. Síwájú kí a tó gbọ́ ìròyìn náà, ẹ jẹ́ ká gbọ́ àwọn tí ń ṣe kókó inú rẹ̀. Wọ́n jí Àáfàá Buhari gbé ní Ìlọrin. Àwọn agbésùmọ̀mí pa èèyàn 11 níbi ìkọlù ní South Sudan. Ikú Adéorí Ọ̀kín tó kú nígbà tí wọ́n ń ṣe ìwọ́de alálàáfíà lÉkòó dùn gbogbo ọmọ Yorùbá tọkàntọkàn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ lórí ìrìnàjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ní báyìí, ẹ jẹ́ ká máa gbọ́ àwọn ìròyìn náà nísànsán. Wọ́n jí àáfàá wa gbajúgbajà nni tí í ṣe Àáfàá Buhari nílùú Ìlọrin gbé ní mọ́jú àárọ̀ yìí. Ìròyìn jẹ́ kí ó yé wa pé ìyàwó àáfàá ni ó sọ ọ̀rọ̀ jáde wípé ní ọ̀gànjọ́ òru ni àwọn agbésùmọ̀mí dé tí wọ́n bẹ̀rẹ̀ sí í yin ìbọn ní kòṣẹkòṣẹ, wọ́n jálé, wọ́n sì gbé àáfàá náà lọ. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ìkọlù náà bá wọn ní òjijì tó jẹ́ wípé àwọn kò rò ó tẹ́lẹ̀, nígbà tí àwọn arábí yìí dé ní òru tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kìtàkìtà kìtàkìtà, ẹ̀rù bà onílé àti àlejò tó wà ní agbègbè náà wípé kí ló lè máa ṣẹlẹ̀ báyìí, láì mọ̀ pé àwọn afurasí ajínigbé ni wọ́n wá gbé bàbá lọ. Títí di àsìkò tí à ń wí yìí, a ò tí ì mọ ibi tí wọ́n gbé wọn lọ, ṣùgbọ́n ohun tí wàá gbọ́ ni pé ìyàwó wọn ní wọ́n pè wọ́n ní àwọn kan fún àwọn ní 30 million láti lè dá bàbá náà sílẹ̀ kí ó máa lọ ní àlàáfíà. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní ìgbìyànjú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àwọn ń fi ₦5 million fi bẹ̀ wọ́n kí wọ́n lè dá àáfàá àgbà náà sílẹ̀, ṣùgbọ́n tí wọn kò tíì gba ìdúnàádúrà láàrin àwọn méjèèjì. Ìyá wa tún tẹ̀síwájú wípé àwọn bẹ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire láti kún àwọn lọ́wọ́. Àwọn bẹ̀bẹ̀ kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba àláwùrà kí wọ́n ràn àwọn lọ́wọ́ gbogbo bí àwọn ó ṣe rí àáfàá gbajúgbajà náà gbà padà lọ́wọ́ àwọn ajínigbé. Ikú Adéorí Ọ̀kín dùn ọmọ Yorùbá tọkàntọkàn jọjọ. Ìròyìn fi tó wa létí pé ìwọ́de alálàáfíà tó wáyé ní ìlú Ọjọ́ta lÉkòó, níbi tí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá ti ń pè fún ìgbàsílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kúrò nínú Nàìjíríà. Níbẹ̀ ni a ti gbọ́ wípé àwọn ọlọ́pàá agbófinró tí wọ́n ti lọ ṣe ìkọlù fún wọn, tí wọ́n sì mú ẹ̀mí èèyàn méjì lọ. Bó tilẹ̀ jẹ́ wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni ìwé Punch ti gbé wípé nígbà tí wọ́n ń ṣe ìwọ́de alálàáfíà náà ni àwọn ọmọ Yorùbá ni wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣe jàgídíjàgan láàárín ara wọn ni ó fà á tí ọ̀rọ̀ náà fi wáyé, tó fi di pé ẹ̀mí ẹnìkan bọ́ tí wọ́n sì ti pa ẹnì kejì bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tó yá, ilé ìwé ìròyìn Punch náà ló tún jáde tí wọ́n sọ wípé ohun tí àwọn sọ yìí àwọn kò jẹ́ o, wípé nígbà tí àwọn ọmọ Yorùbá ń ṣe ìwọ́de alálàáfíà wọn, níbẹ̀ náà ni àwọn agbófinró ti lọ kọlù wọ́n. Kì í ṣe wípé ọmọ Yorùbá ló kọlù wọ́n, àwọn agbófinró ló lọ kọlù wọ́n níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de alálàáfíà náà. Ìròyìn wípé bó tilẹ̀ jẹ́ wípé arákùnrin tí ó ṣubú lójú ìjà yìí, ó jẹ́ akọni àti ọmọ ọkọ Yorùbá tí ó sì fẹ́ ìtúsílẹ̀ kúrò lóko ẹrú tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń pè é fún. Èyí ló mú kí ó darapọ̀ láti bá wọn ṣe ìwọ́de alálàáfíà náà kó tó di pé àwọn agbófinró lọ kọlù wọ́n. Níbi tí wọ́n ti kọlù wọ́n ni wọ́n ní wọ́n ti ń yin tajútajú tí wọ́n sì ń fi ìbọn fi lé ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn. Wọ́n ní stray bullet ni wọ́n yìn tí ó ba ọ̀dọ́mọkùnrin Adéorí Ọ̀kín yìí tí ó fi ṣubú lójú ìjà. Kí Ọlọ́run kó bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Olóyè Sunday Igboho fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ lórí ìrìnàjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ajagun tani Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Owó Baba Dami, òun ni ó ti pẹ̀tù ọkàn sí gbogbo ọmọ Yorùbá pátápátá wípé kí a lọ nífọ̀kànbalẹ̀, ká sì fi ọwọ́ wọ́nú, pàápàá jùlọ lórí ìrìn àjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí àwọn ń pè fún. Olóyè sọ wípé bó tilẹ̀ kó burú tó, bó tilẹ̀ kó le tó, dandan ní ìrìn àjò yìí, a gbọ́dọ̀ gba Yorùbá kalẹ̀ lóko ẹrú. Nítorí tá a bá ní kí a fojú wò, láti ìgbà tí wọ́n ti gba òmìnira orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ló ti dàbí pé orílẹ̀-èdè náà kò kúrò lóko ẹrú àwọn òyìnbó Bìrìtìkó tí wọ́n wá kó wa lẹ́rú nígbà ni. Wọ́n ní òmìnira tí a gbà, ó dàbí ọmọ tí ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tí ò tí ì rówó freedom, tí ó wá gbààyè, tó wá ṣe kíni, tó wá sì wà lọ́dọ̀ ọ̀gá tí sì ń manage lọ. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́ ni orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ṣe rí lábẹ́ orílẹ̀-èdè British. Wọ́n ní tó bá jẹ́ pé a fi mọ lórí ìyẹn nìkan ni, ìbá tún dáa. Ṣàdédé ni àwọn ẹ̀yà kan nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tí a papọ̀, tí ń ṣe Haúsá, Ìgbò àti Yorùbá, ní àwọn ẹ̀yà kan bá dìde pé fùyà, ìlú yìí ṣẹ́ ti àwọn ni, àwọn sì gbọ́dọ̀ gbà á. Tí àwọn bá sì gbà á, ó di dandan kí àwọn pa gbogbo ẹ̀yà tó kù nínú ẹ̀ run. Èyí ló mú wọn tí wọ́n fi ń dìhà nǹkan ogun mọ́ra káàkiri orílẹ̀-èdè náà, tí wọ́n ń pa ọmọdé bẹ́ẹ̀ tí wọ́n ń pa àgbàlagbà. Tí wọ́n bá pààyàn tán, wọ́n á tún ṣe àfihàn ẹ̀ lórí ayélujára kí àwọn ènìyàn lè mọ itú ribiribi tí wọ́n ń pa. Bí wọ́n ṣe ń bá àwọn omidan sùn ni wọ́n fi tipá bá ìyàwó ilé náà lò pọ̀. Wọ́n á tún máa lé àwọn àgbẹ̀ kúrò lórí oko wọn. Tí olóko bá dáko, àwọn ẹ̀yà yóò kó màlúù débẹ̀, wọ́n jẹ oko náà lọ rẹ́rẹ́. Bí olóko bá sì sọ̀rọ̀, ó di kí wọ́n ṣe kíni, ó di kí wọ́n pa á. Èyí ló mú kí ọmọ Yorùbá wá ronú pé tíwájú ò bá ṣe é lọ, ṣé ẹ̀yìn á ṣe é padà sí? Ló mú kí wọ́n ronú pé àwọn ó ṣe kíni, àwọn ó kúrò nínú orílẹ̀-èdè onínira tí ń ṣe orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. Olóyè tẹ̀síwájú, ó ní gbogbo bí nǹkan bá ṣe wá ń rí yìí, ó ní ká nífọ̀kànbalẹ̀ nítorí pé orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe ìlú lásán. Tó bá jẹ́ wípé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni wá, gbogbo ìgbà táwọn bá ti pè fún ìjáde láti gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kúrò nínú oko ẹrú, kí ọmọ Yorùbá kí a tú yáyá, kí a tú yàyà láti darapọ̀ mọ́ ìwọ́de náà. Wọ́n wá fi àsìkò yìí fi kẹ́dùn pẹ̀lú ìdílé arákùnrin tó ṣubú níbi ìwọ́de alálàáfíà tó wáyé ní Èkó. Olóyè sọ wípé òun kí wọn, òun rọ̀ wọ́n, òun sì bẹ̀ wọ́n kí wọ́n ṣe ọkàn akin, kí wọ́n pẹ̀lẹ́, wípé Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o. Olóyè ní pé ní agbára Ọlọ́run ọba aláwùrà, nígbà tí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá bá dé, a ò ní gbàgbé akọni wa yìí tí ń ṣe Adé orí Ọ̀kín. Gbogbo nǹkan tí ó bá sì jẹ́ ẹ̀tọ́ fún ìdílé wọn ní orílẹ̀-èdè Yorùbá, wọn ò máa pèsè fún wọn.
Àwọn àpapọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá kan ti péjọ láti fi èpè ránṣẹ́ sí ọ̀kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ṣe Ṣóyẹkóríbẹ́ẹ̀, nídìí wípé ó ń fi ẹnu àtẹ́ lu bàbá wa Bánjí Akíntóyè lórí pé ó ní wọ́n gbé ìgbésẹ̀ tí ò dáa lórí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ kan náà ló ní ó ní owó kan tí wọ́n kó jẹ, èyí ló mú tí ó fi wá ń ṣépè tó fi sọ ọ̀rọ̀ ńláńlá ńláńlá sí bàbá náà. Èyí ni kò dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nínú tí wọ́n fi péjọ lọ́kùnrin àti lóbìnrin, láàfáà àti ní wòlíì, ní babaláwo àti ní adáhunṣe, tí wọ́n fi ń fi èpè ńláńlá ránṣẹ́ sí ọ̀dọ́mọbìnrin náà lórí ẹ̀sùn wípé ó rín bàbá àgbàlagbà náà fín, ó sì sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé bí ìrìn àjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe ń lọ, kò sí ẹni tó dùn mọ́ nínú, bíi pé kó ti wáyé, kó ti wáyé, kó ti wáyé ni ó rí lórí lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n tó jẹ́ wípé sùúrù ló gbà, kì í ṣe nǹkan tí a ó ṣe ní agídí. Nínú ìwé ìròyìn tí a ti rí ọ̀rọ̀ yìí kà, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo bí ó ṣe ń rí yìí, ó dàbí àgbò tó tàdí mẹ́yìn wípé agbára ló lọ mú wá o. Wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n lọ gbáradì, kán sì má túra lẹ̀, nítorí ìgbàkúgbà ló lè ṣe kíni tí àwọn ó pe oníkálukú láti jà láti gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kúrò nínú ogun oko ẹrú tí a wà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ sí i, lẹ́yìn tí wọ́n ti ṣe ìkìlọ̀ fún arábìnrin náà, ṣùgbọ́n tí kò gbọ́, tó tún tẹ̀síwájú láti máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá náà, èyí ló mú kí gbogbo wọn kí wọ́n panupọ̀ láti máa fi èpè félépè, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn, yóò fi èpè fún elépè. Ní agbára Ọlọ́run Ọba Aláwùrà, a ò ní ṣe ohun tí ayé yóò fi kọ̀yìn sí wa o. Ìbá mi. Gbogbo ọmọ ọkọ Yorùbá ni wọ́n ti ṣe ìpàdé láti pè fún ìgbàsílẹ̀ kúrò nínú Nàìjíríà. Wọ́n ní òòṣà bó ò lè gbè mí, ṣe bí bó ti bá mi, ní orin tí gbogbo wọn fi sẹ́nu tí wọ́n ń kọ jáde wípé òun àwọn káwọn ṣe àjọṣepọ̀ pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n ọ̀nà tí orílẹ̀-èdè Nàìjíríà tún gbà lo ìjọba lé àwọn lórí, pàápàá jùlọ ẹ̀yà Yorùbá, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní ẹni tó bá ti múra láti sọ òótọ́, ó di kán pa á. Ẹni tó bá ti múra láti béèrè fún ẹ̀tọ́ rẹ̀, ó di kán máa lépa ikú rẹ̀ káàkiri. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ nígbà tí EndSARS tí wọ́n kó ìbọn jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn akẹ́kọ̀ọ́ aláìṣẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Bẹ́ẹ̀ náà gẹ́ẹ́ náà ló ṣe ṣẹlẹ̀ ní inú ilé Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n lọ ká mọ́lé, tí wọ́n sì pa èèyàn méjì níbẹ̀, tí wọ́n tún ba ohun àlùmọ́ọ́nì olówó iyebíye jẹ́. Wọ́n ní tó bá ń rí báyìí lọ, èyí túmọ̀ sí pé kò sí nǹkan tí ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́, nítorí wọ́n ti ń dá orí apá kan, wọ́n ti ń fá orí apá kan dá kan sí. Nígbà tí ìjọba bá lè máa fi aṣọ bo Fúlàní agbébọn gẹ́gẹ́ bí a ti ń dáṣọ fún eégún, tí wọ́n sì lè máa lépa àwọn aláìṣẹ̀ káàkiri ìgboro, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn tí a fi bẹ̀rẹ̀ ìròyìn pé bàbá wa àáfàá gbajúgbajà nì tí wọ́n tún lọ jí gbé mọ́jú òwúrọ̀ yìí. Àwọn ọmọ Yorùbá ní òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi, ní orin tí àwọn ń kọ fún ìjọba Nàìjíríà wípé kán dáwọ́ ogun kọ́, kí wọ́n sì bára wọn sọ̀rọ̀ gidigidi, nítorí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ọmọ Yorùbá yóò ṣe kíni, wọn yóò gba òmìnira. Wọ́n ní bí nǹkan ṣe wọ́n gógó ní ìlú, ṣóun ní ká wí ni, Àbí bí ètò ààbò ṣe ṣe dáadáa nínú ìlú. Wọ́n ní ní ìlú Èkó, nínú ọjà Òyìngbò ni wọ́n ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn ọlọ́jà kan ńbẹ̀, tí wọ́n sì tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ jáde wípé nígbà kan àpò ráìsì kò ju nǹkan táwọn rà ní 15,000 tí ń ṣe 15,000 lọ. Wọ́n ní ṣùgbọ́n nísìnyí tẹ́ ẹ bá dédìí àpò ráìsì, ó ti di olówó iyebíye jọjọ. Wọ́n ní ìlú ò tún wá fararọ. A ò lè jáde gẹ́gẹ́ bí a ṣe ń jáde tẹ́lẹ̀, àyàfi ká máa ka Kùrìsíù Líláfí ní gbogbo ibi tí a bá ń lọ. Wọ́n ní nígbà kan wá, àwọn èèyàn máa ń rìnrìn òru. Wọ́n á ní tí àwọn bá fẹ́ rìnrìn àjò, ó pé àwọn káwọn fi òru rìn nítorí kò ní sí ìdíwọ́ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Wọ́n ní ẹni tó bá dánrú ẹ̀ wò nísìnyí, ó di kí wọ́n jí gbé tàbí kó ṣe alábàápàdé ikú òjijì. Ṣùgbọ́n tí ìjọba ò rí nǹkan kan ṣe sí i. Wọ́n ní bí ebi ṣe ń pa aráàlú, bẹ́ẹ̀ ni kò ṣe sí ètò ààbò tó kẹ́sẹ járí. Wọ́n tún wá sọ pé bó ṣe wá rí yìí o, kò tẹ́ àwọn lọ́rùn nítorí owó tí àwọn fi ń ṣòwò tẹ́lẹ̀, ìlọ́po ìlọ́po bíi 10 rẹ̀ ni àwọn fi ń ṣe òwò nísìnyí. Báwọn bá tiẹ̀ wá tún wá ra ọjà náà sílẹ̀ ńkọ́, ó wá ku àti rí tà torí àwọn èèyàn ò lówó débi pé wọ́n yà dé di ọjà tí àwọn ń tà. Wọ́n wá rọ gbogbo ọmọ Yorùbá pátápátá wípé kí wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí wọ́n ń pè fún, nítorí tí ó bá dé tán, yóò tu onílé àti àlejò lára. Ìròyìn jẹ́ kó yé wa wípé àwọn ìyálọ́jà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò yìí ni wọ́n sọ ọ̀rọ̀ wọn tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn wípé ó wù àwọn kí Yorùbá jáde kúrò ní ara Nàìjíríà nítorí pé ìlú ò rọgbọ, kò sì sí nǹkan tó dẹrùn láti mú tà tàbí láti mú ṣe okòwò lọ́wọ́ tí a wà yìí. A ò ní rí jù báyìí lọ fún ti ọ̀sán yìí. Gbogbo ìgbà tí a bá ti ń dé, ẹ̀yin la ó máa bá, a ó máa bá yín ní ti dáadáa ni, a ò ní bá yín ní ti ikú. Bí ẹ ṣe wá ń wò mí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ wá jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín. Ẹ máa bá wa subscribe, kẹ máa bá wa pín, kẹ máa comment. Ẹ subscribe sórí Channel TV wa, Àrólé Bàbá 1010 TV, kí ẹ sì máa bá wa wo àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Láìpẹ́ yìí, a ó máa mú àwọn ètò kan wá tó jẹ́ ètò àṣà ilẹ̀ Yorùbá lógidì. Kí Ọlọ́run kí ó kún wa lọ́wọ́, ó sì máa wà pẹ̀lú wa. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Adéṣọlá. Ire o fún ti ọ̀sán òní.